Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Ọ̀pọ̀lọpọ̀ wọn àmọ̀ pé àwa ló ń ṣèjọba ṣàwùsá ló ń ṣe àbúrò àbí
Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbúrò NTA tí ò bá sanwó ọ̀gá.
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Bá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ ní ẹ̀yìn ìgbà.
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Mo ní mo kí gbogbo wa nílé lóko àti ní ẹ̀yìn odi, ìyẹn níbi tí ọwọ́jà irinṣẹ́ ilé iṣẹ́ wa tó dé. Mo kí n pé ẹ kú déédéé àsìkò yìí, torí àmọ́ àkókò tí ẹ̀yin ń wò wá, bóyá àárọ̀ ni, bóyá ọ̀sán ni, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ojú ọjọ́ wa tó jọ dọ́gba, mo kí n pé ẹ káàsán. Ọdẹ ọdún bí ẹ̀yin tọ́jú ọjọ́ wo sì dọ́gba, ẹ̀yin náà ẹ kú déédéé àsìkò yìí. Mo ti sọ ṣáájú ìdílé ilé ìta fi máa ń sọ yìí pé ẹ mọ̀ wọ aago aláago ṣiṣẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, bí ààrẹ wa fẹ́ bá a sọ̀rọ̀, tó bá pé good morning, good morning náà ní, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ náà ló máa jẹ́ káàkiri ìpínlẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá tiẹ̀ máa yàtọ̀ pínísí pínísí báyìí ni àárọ̀ náà ni ó máa bọ́ sí. Ṣùgbọ́n a lè fira wa wé àwọn bíi àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà. Bí ààrẹ ò bá bá wọn sọ̀rọ̀ ní Amẹ́ríkà, ìyẹn ní United States of America, kò lè sọ pé good morning. Ó lè jẹ́ nígbà tó bá sọ good morning bí àwọn yòókù agbábì kan wọ́n hanrun ni. Eléyìí la fi sọ pé ẹ má wàá aláago ṣiṣẹ́. Ẹbí lè bá ṣe tiẹ̀, ó ti bọ́ sí ní àárọ̀, tiẹ̀ lè jọ̀sán, tiẹ̀ lè jẹ́ rọ̀lẹ́. Ṣùgbọ́n nígbà tó rí pé tẹni tí ẹjọ́ ń ṣe kinní tiẹ̀ ti bọ́ sí láàárọ̀ ló wá gbé tọ́ parí, ló ń sá sọ́tún, ló ń sá sósì, ló ń dọ́lọ̀ lẹ́bi, ó ti rí pé ó ti ń wago alágo ṣiṣẹ́. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ìgbà àti àkókò oníkálukú wa kó bọ́ sí déédéé, kò ní kọjá ẹnikẹ́ni. Ire gbogbo wa ó máa tẹ̀ wá lọ́wọ́, àti ire ọmọ wa àti tiwa gan, ẹnikẹ́ni wọn ní fi ṣàwátì ńgbà tí ire ayọ̀ wa bá dé. A máa ń gbàdúrà kan pé Ọlọ́run bá jọ ogun ògódì ẹ̀mí pin, má jò já sí tẹnikẹ́ni. Èmi náà tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí lórí ètò Ká Sálàyé lónìí. Èmi Adéjọkẹ́, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, mo gbà ládùúrà pé ogun ẹ̀mí dé ògódì ẹ̀mí pin kò ní jẹ́ tẹnikẹ́ni nínú wa. Kò wá sẹ́ni tó máa jẹun ayọ̀, ohun ìdùnnú, oúnjẹ ìdùnnú lórí ìdùbúlẹ̀ àìsàn. Ẹ bá rọ́ màmá lẹ́gbẹ̀ẹ́ sókè nígbà tí ọlá ọmọ bá dé, ẹ ó yẹ fẹ́ lè ṣe, kò ní tọ́ sẹ́nikẹ́ni nínú wa. A ní jẹun ọmọ lórí ìdùbúlẹ̀ àìsàn, àti bàbá ni o, àti ìyá ni o, kò sẹ́nikẹ́ni nínú wa tó máa jẹun ọmọ lórí ìdùbúlẹ̀ àìsàn. Mo fi kí ilé ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Ẹ díẹ̀díẹ̀ náà ni ó kásẹ̀ ńlẹ̀ náà ni àwẹ̀ wa ti ń lọ báyìí, Ramadan tí wọ́n máa fi di àkókò yìí tó máa di ọ̀sẹ̀ míì báyìí sí àmọ́ ní àdúpẹ́ Ọlọ́run o, àti gbà tán. Ẹ̀hẹ́, lórí ètò a máa fẹ́ gbìyànjú láti sọ àwọn nǹkan kan nípa Ramadan yìí. Tí ààyè bá gbà wá, àpẹẹkẹlù a sọ díẹ̀ nínú ẹ̀ bí Ramadan ṣe ń kásẹ̀ ńlẹ̀ yìí. Ìyẹn ní ọ̀rọ̀ ti ìṣedéédé wa láàrin ara wa àti ní àwa láàrin àwa pẹ̀lú Ọlọ́run àti ìṣòdodo sí ara gangan. Ìyẹn ní tàkọ́ tí mo ní pé má wọ aago aláago ṣiṣẹ́. Ẹ jẹ́ ká tó wá wo ní ti apá bòmíì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ah, ṣe rí platform tí mo wà kan, alumni mi, ìyẹn ti yunifásitì, èèyàn kan gbé ọ̀rọ̀ kan jáde ńbẹ̀ látàrí ti ìròyìn kan tó jáde ní kòpẹ́kòpẹ́ yìí, tọmọkùnrin kan tí ó jí ọmọ ọdún 3 kan gbé, tí bàbá ọmọ sì bẹ́ẹ̀bẹ́ẹ̀ tó fún ní 150,000. Ẹ̀yọ́ rẹ̀ yìí, ó rí ọmọ ìbọlẹ̀, ó rí ọmọ ìbọlẹ̀ lóòyẹ̀. Àwọn ìròyìn kan wà lórí Nàìjíríà tó yẹ pé mi ò ní tiẹ̀ fẹ́ máa tí n bá gbọ́ gan, máa wò pé kí ni àti máa sọ ilé, kì í ṣe nǹkan tó dùn mọ́yàn nínú láti máa sọ. Ṣé ó máa di pé èèyàn kan sọ pé lédè Nàìjíríà kò sí nǹkan tó dáa ń bẹ̀? Bẹ́ẹ̀ sì rí, nǹkan tó dáa wà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn èèyàn burúkú lọ́kàn jẹ́ pé ọ̀tọ̀ níbi tó ń fojú sí, kán ṣáà máa ṣiṣẹ́ ibi lọ ni.
Nígbà tó ń sọ̀rọ̀ ẹ lórí platform ìkan wá ní ọ̀rẹ́ nǹkan, ó wà lára àwọn tí wọ́n lùgbàdì tó ṣàgbákò ọkọ̀ ojú irin tó ń lọ láti ìlú Àbújá sí Kaduna, níbi tí pẹ́ lára ẹni tó ń ṣe alàgàtà láàrin ìjọba ó wà lákòdó ọlọ́pàá síbi tí máàmù ti jẹ́ alàgàtà láàrin àwọn tó ń jí wọn gbé àti àwọn ìjọba pẹ̀lú àwọn ẹbí. Ó ní ọ̀rẹ́ ń wà lára àwọn, oṣù 7 ló fi wà lọ́dọ̀ wọn, aṣọ ẹyọ kan ló wọ̀ fún dídí oṣù 7 tó ráyè bọ́ọ̀lẹ̀ báyìí tó sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ Nàìjíríà ni o. Ó ní bó ṣe ń lọ báyìí, ó bu iyẹ̀pẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́. Ńgbà tó wá wọnú bàálù, ó wá tutọ́ sí, ó wá dà padà sílẹ̀ pé ń tó máa mú òun dé orílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run ní jẹ́ kó rìn ipe gún òun kò ní ṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Níbi tán ti bọ́rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà dé nìyẹn. Oríṣiríṣi ló ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ìròyìn yẹn kàn lọ tó yẹ pé mi tiẹ̀ mọ̀ bí ṣe fẹ́ sọ, ṣùgbọ́n ibi ò ní ṣẹlẹ̀ sẹ́ni kankan, òun náà la máa gbà ládùúrà. Ṣé ti ètò ìṣẹ̀lẹ̀ ń Kaduna la fẹ́ sọ, tọkàn dédé bọ́ọ̀lù wọn láàrin òru, tán dẹ̀ sọná sí wọn, ọ̀pọ̀lọpọ̀ ló kú nínú ilé. Àbí tó ṣẹlẹ̀ ní ìlú Àkúrẹ́, Oǹdó, ọmọlọ́mọ tó jẹ́ Uber business ẹ̀ lẹ́kọ̀ọ́ tó lọ ilé nígbà Easter, tó di pé wọ́n ní wọ́n náà rò pé yahoo guy ni, ọmọ yahoo yahoo, wọ́n mọ̀ lu ọmọkùnrin pa, wọ́n tún sọná sí mọ́tò ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé òun náà ṣe ìjàyà kan, ó fi mọ́tò gbáyàn, bóyá pẹ́ nìyẹn tẹ̀ jáde láyé àlè sọ, ṣùgbọ́n ẹ̀rọ ni pé ṣé ká máa ṣe jungle justice fúnra wa ni lọ́kàn olóríṣiríṣi bẹ́ẹ̀. Ṣé o Ọlọ́run á gbà fún wa. Kò tẹ̀ wù mí kí n tiẹ̀ sọ àwọn olóríṣiríṣi tiẹ̀ ní akànní kákan pẹ̀kẹ́lù yẹn díẹ̀díẹ̀, kákan sọ ní ṣókíṣókí. Àwọn òròyìn pọ̀ jaburata, ṣùgbọ́n torí àkókò tí ò bá wa dọ́rẹ̀ẹ́ lórí ètò Ká Sálàyé, a lè láǹfààní láti máa sọ gbogbo ìròyìn tó wà ń gbòòrò, ṣùgbọ́n a kàn mẹ́nu sọ àwọn kọ̀ọ̀kan, mẹ́nu bà àwọn kọ̀ọ̀kan ń bẹ̀. Kí n tó tẹ̀síwájú nínú àwọn ìròyìn tó hàn dé díẹ̀ tá a fẹ́ sọ lórí ètò lẹ́nìí, ẹ jẹ́ ká kàn sí ìjọba. Àwọn èèyàn ń pè mí, wọ́n ń sọ fún mi ọ̀rọ̀ àwọn ní POS kò tí ì níyànjú o. Wọ́n wọlé, wọ́n wọnú báǹkì lọ gbowó, wọ́n gbowó lórí ATM, wọ́n á tún wá bọ́ síta, iye tí wọ́n ń gbà lórí 1,000, 2,000, 5,000 kò mọ̀ wálẹ̀ ẹ́, 300, ₦400 òun náà ṣe ń gbà. Ṣé làwọn èèyàn ń pè mí, àwọn ibi tí mo ti gbọ́, tí mo ti gba ìpè, Ìṣàgámù wà lára ẹ̀. Mo wá ní bóyá torí pé kìnìún ní àwọn ọ̀pọ̀lọpọ̀ báǹkì tí wọ́n kọ tán kọlù nígbà cashless policy tó le koko yẹn, ipe wọn tiẹ̀ ó dà pé wọn ti fẹ́ wọn tí ì fi bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ dáadáa. Mo wá ní bó lè jẹ́ pé n tó fà á nìyẹn, ẹ lọ sí gbòòrò àbí kẹ́ ẹ lọ síbòmí. Èmi náà wá gbìyànjú, mo ní àgé Èkó tèmi wà, mo lọ sọ́gbẹ́ Àgègè. Ṣe rí ọmọbìnrin, ₦400 ló lóun fẹ́ gbà lórí ₦5,000, 400. Mo wá ní ọ̀dà náà mú 2,500 wá. Ló bá ní 2,500, máa gba 2,500, èmi á san ₦300. Tó yẹ pé mo tẹ̀ fẹ́ fi tipátipá gba 400 lórí, mo fẹ́ san 400 lórí 5,000. Tí bá ní òkè mú 2,500 wá, èló ló yẹ kó gbà? 200. Ó ní 300 ni. Wọ́n ṣe ń ṣe ní ibi POS bíi mẹ́ta tí mo lọ, owó ẹ bí mo ṣe ń sún síwájú lówó ẹ̀ ń lọ sókè sí, nítorí túmọ̀ sí wọn tí ìmọ̀túmọ̀ tó ń pè ní POS. Bóyá kíjọba kúfẹ̀ kan ká kókó POS kúrò ńlẹ̀, kó ní kálukú máa lọ gbowó ẹ̀ nílé ìfowópamọ́. Ìyẹn mo ní kí wọ́n fi tó yín létí o kí n tó bọ́ sórí àwọn ìròyìn tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. Ẹ kú gbádùn, ẹ máa tẹ̀lé mi ká lọ. Ẹni tó bá lówó plane kó tẹ̀lé mi, ẹ jẹ́ lọ wọ bàálù. Afẹ́dẹ́bò, afẹ́dé UK, afẹ́dé Britain. Kí ló ṣẹlẹ̀? Adarí ìjọba orílẹ̀-èdè Britain ó kojú ìwádìí látàrí pé ó kùnà láti ṣàkọsílẹ̀ ohun tí ìyàwó ẹ̀ ní. Ìyẹn ni mo bá dé Britain báyìí. Ṣé ti tẹ̀lé mi? Ẹ jẹ́ ká lọ nà ń bẹ́ẹ̀ ká yẹ̀ wò. Wọ́n ní pé aṣojú adarí ìjọba orílẹ̀-èdè Britain lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ṣe ń wọlé láti ìsinmi ráńpẹ́ ti àjíǹde, pé wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àkọsílẹ̀. Ṣàpé Nàìjíríà náà ní iye tí oníkálukú bá declare asset, nǹkan tó yẹ kó ní. Rishi Sunak kò sọ nǹkan nígbà tó ń ṣe àkọsílẹ̀ títí ẹ̀, kò sọ kò sọ títí ìyàwó ẹ̀ ní àwọn ibi tí ìyàwó ẹ̀ ti fẹsẹ̀ múlẹ̀, tó ti fẹsẹ̀ rinlẹ̀, tó yẹ pé bóyá ó ń dókòwò ńbẹ̀ ni, àbó ní shares ńbẹ̀ ni, àbí ó ní nǹkan kan ṣe pẹ̀lú wọn, bóyá ó ń bá wọn rajà, ó ń bá wọn tajà, àbó ní shares ńbẹ̀. Kò sọ abala yẹn. Àṣírí ti wá tú síta báyìí. Náà bá sọ pé Sunak ó lẹ́jọ́ láti jẹ́ lórí eléyìí. Ó kùnà, ó lòdì sí òfin orílẹ̀-èdè Britain kí ó má sọ gbogbo nǹkan tí ó ní kó tó bọ́ sí ipò ìjọba. Ẹ ṣe àpò orílẹ̀-èdè Nàìjíríà, bóyá tọkọ nìkan ọkọ orílẹ̀-èdè Nàìjíríà kò tí àwọn mẹ́ta sọ pé dandan kọ́ ni káwọn ṣe táwọn bá fẹ́ òun ni. Táwọn bá dẹ̀ pé táwọn bá fẹ́, àwọn tó wà nídìí ẹ̀ wọn lẹ́tọ̀ọ́ láti gbé síta, àfi tẹ́ni tí ó bá tí ọ̀rọ̀ náà kàn tó bá pe àwọn oníròyìn tó ní gbogbo nǹkan tóun ní lélẹ́yìí kóun tó di ààrẹ àbí kóun tó di gómìnà, gbogbo nǹkan tóun ní lélẹ́yìí, kí oníkálukú tàn káàkiri bí ìròyìn. Tí ò bá ti fún wọn láṣẹ, ó kàn lè pé wọ́n ti wá declare asset wọn o, bí wọ́n ṣe wọlé o, wọ́n ṣe pè wọ́n, bọ́n ṣe ṣèbúra fún wọn tán, wọ́n ti declare asset wọn. Tó kàn wọ́n bẹ́ẹ̀ ni pé àwọn ò ní lè ná bẹ̀ síta fún wa pé àwọn nǹkan báyìí ni wọ́n ní. Ó dìgbà tá a bá dẹ̀ kúrò lórí ìta bá dẹ̀ ń yẹ̀ wò la máa mọ̀ bóyá wọ́n ti gungi ré kọjá ewé wọn wá jábọ̀, àpò wọn kún ṣọ́ṣọ́ ni. Ní ti Britain nsìn, bàbá Sunak àti ní kó wá wí tẹnu ẹ̀, kó wá káwọ́ pẹ̀yìn rojọ́ lórí ìwádìí tí wọ́n ṣe, torí ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣọ̀rọ̀ kékeré o. Kódà mo tún padà bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní pápápá, nítorí àwọn nǹkan tí ó wà ńlẹ̀ tí gbogbo wa gbọ́dọ̀ mójútó. Aníkà kọ́kọ́ yà sí immigration. Àwọn wo ni rògbòdìyàn bẹ́ sílẹ̀ ní iléeṣẹ́ ẹ̀ṣọ́ tí ó ń rí sí bí àwọn ènìyàn ṣe ń wá sí Nàìjíríà, ìyẹn immigration office, Controller General wọn ní báyìí báyìí o. Ọ̀rọ̀ yìí ti ń tò wá létí, ó sì ń tẹ̀ wá létí pé wọ́n ní kán tún fi kún àkókò àwọn lẹ́nu iṣẹ́. Àwọn wo ni o? Àwọn tó ń jẹ́ adarí iléeṣẹ́ ẹ̀ṣọ́ yìí, òun náà ń pè fún kán tún fi kún àkókò tí wọ́n máa fi ṣiṣẹ́, tó máa fi wà ní ẹnu iṣẹ́ lẹ́yìn tí wọ́n ti fi kún díẹ̀ náà. Ó yẹ kán ti fẹ̀yìntì, ṣùgbọ́n wọ́n sì dúró pé kán fáwọn sùn sí iwájú. Ìyẹn Controller General àti ẹnìkan, Controller General tó wà ní ẹ̀ka ti passport, ìwé ìrìnnà, ìyẹn àtàwọn document míì, ìyẹn Mrs Modúpẹ́ Àyànlẹ́sìn, òun ni Deputy Controller General àti Controller General, àwọn méjì. Wọ́n ní kán tó bá wọn sún àkókò tá a máa fi dúró lẹ́nu, tá a máa fi máa ṣiṣẹ́, kán bá wọn sún síwájú. Orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ́rí, tí ìjà bá ń ṣẹlẹ̀ báyìí, tí fàákájà bá wà báyìí, ẹjọ́ ta ni? Nígbà tí òfin sọ pé tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba, 65 years retirement ẹ̀, age, ọjọ́ orí ẹ̀ 65, 35 years ló fi lẹ́tọ̀ọ́ láti fi ṣiṣẹ́. Ẹlòmíì, ọjọ́ orí kò jẹ́ kó tó 35 years, ìyẹn 35, kò jẹ́ kó tó bẹ́ẹ̀ tó fi kọ̀wé, tó fi dípò fẹ̀yìntì. Ẹlòmíì kẹ̀rẹ́ kò tiẹ̀ tí ì tó 50 years gan tó fi ká mọ́ tí retirement age, ọjọ́ ọdún tó bá fẹ̀yìntì, tó fi ká mọ́. Ó ti yé yín, 35 years ti pé nígbà tó pé 50 years, ó fi ṣẹlẹ̀ náà ni, àbí 55 years. Mo láwọn ọ̀gá bẹ́ẹ̀ tó yẹ pé mo mọ̀ dáadáa, tó yẹ pé ìkan tiẹ̀ fẹ́ fẹ̀yìntì gbà tó kọ́, mo ní àìtẹ̀ gbọ́ kájẹ́mi náà wọlé. Mo wọ ministry 1996, wọ́n máa ti máa gbìyànjú gbáradì láti fiṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ wà ní lẹ́nu iṣẹ́ ọba. Àwọn tó ń ṣiṣẹ́ ọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n fẹ́ kúrò lẹ́nu iṣẹ́. Bó bá tiẹ̀ kúrò, bóyá ọjọ́ orí ló ka ẹ mú, àbí ò tí ì tó ọjọ́ orí tó yẹ kó kúrò, ṣùgbọ́n ọyọ ọdún tó yẹ kó lò ti tó, ó lè di kíni, ó tún lè di consultant, agbaninímọ̀ràn fún iléeṣẹ́. Ṣùgbọ́n àwọn eléyìí o, ẹ̀gbọ́n, ṣó rọrùn ní immigration? Ẹ mọye tí ó ń gbà. Ìwà àjẹbánu, corruption lè jẹ́ kán kúrò ńbẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí àwọn èèyàn sọ ńgbà tá a fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu ọ̀rọ̀ lórí ẹ̀. Kò lè jẹ́ kán kúrò ńbẹ̀. Bóyá rẹ̀ tó ń wò pé táwọn bá lọ, kí náà fẹ́ lọ ṣe? Ṣé mọ̀, Ó dà pé iṣẹ́ tó ń ṣe lébi tán tiẹ̀ wá ẹ, owó ọ̀fẹ́ ló ń wọlé. Ẹ wá bọ́ọ̀lù fífẹ́ máa tún náwó ńgbà tí èmi tètè wá nígbà tí mo tún wò ó lọ tó ń dá lọ ró lọ ró bọ̀. Mo ní bóyá wọn ò tí ì ṣe nǹkan tó yẹ kán ṣe fọ́mọ tán, bóyá ọmọ wọn ò tí ì ṣègbéyàwó, àbí kan náà ọmọ wọn kò tí ì kàwé tán, wọ́n dẹ̀ fẹ́ kó kàwé ẹ̀ tán kó tó di pé ara bíi owó máa gbà wọlé náà lélẹ̀. Wọ́n lára Muhammadu Buhari ti kọ́kọ́ fi kún tẹ́lẹ̀, wọ́n ti kọ́kọ́ fi kún tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n tún fẹ́ tẹ̀síwájú ni pé àwọn ò tí ì fẹ́ kúrò ní ẹnu iṣẹ́. Àwọn ẹgbẹ́ kan, àwọn àjọ kan tí wọ́n kóra wọn jọ náà wá sọ yìí pé kí Controller General o, kí ààrẹ Muhammadu Buhari kó mọ́ gba nǹkan tí àbá tí Controller General fẹ́ mú wá fún ààrẹ Muhammadu Buhari, kí pé kó sún ọjọ́ òun síwájú sí, kó má tí ì kúrò. Tó bá tí ààrẹ Muhammadu bá fi lè gbá wọlé, ó lè ta àbùkù bá ìjọba ẹ̀. Nígbà tó ń sọ báyìí, ṣé wọ́n ti fi yájà pé ní ìbẹ̀rẹ̀ ọdún yìí náà, ọ̀rọ̀ ti Inspector General of Police náà jáde tó ní pé ó yẹ kí bàbá ti fẹ̀yìntì, ṣùgbọ́n wọ́n ní wọ́n sún síwájú. Tó ní ṣé ààrẹ lẹ́tọ̀ọ́ láti fi sún, láti máa sún àgbà tí Inspector General of Police máa fẹ̀yìntì, ṣán lẹ́tọ̀ọ́? Ọ̀rọ̀ yẹn á fà díẹ̀, àmọ́ ibi tán bọ̀rọ̀ yẹn já báyìí. Mo yẹ ká tún fi tó ara yín létí pé kì í ṣe IG nìkan ni wọ́n sún tiẹ̀ síwájú, wọ́n sún ti immigration náà síwájú, tí wọ́n tún ti wá pé wọ́n tún ń gbìyànjú pé kó tó bá wọn sún sí wájú sí ní sẹ́nìkan jẹ́ kí ló fẹ́ ni. Orílẹ̀-èdè Nàìjíríà ti máa rẹ́ni tó ṣe governor fọdún 8 tó ti gbà, tó ń gba ilé ìgbìmọ̀ aṣòfin lọ, tó lọ di senator. Ibẹ̀ náà tó máa tún di pé kán tó fòun ṣe mínísítà, mínísítà bá tún fi jẹ bá ọdún 8. Ìgbà wọn fẹ́ lákòókò fún ilé òun, ìgbà wọn fẹ́ sinmi? Nítorí túmọ̀ sí pé ètò ìṣèjọba, iṣẹ́ ìjọba àti ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà kan láti máa ṣe kíni, láti máa kó nǹkan mìíràn. Ó dáa náà, ẹ jẹ́ ká délé agbára ta. Èmi kọ́ mo sọ bí àwọn èèyàn náà sọ. Ẹ jẹ́ ká délé agbára. Tí bá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Akọni káfí lè tó yín létí ní ráńpẹ́ ní abala ilé ìtàkọ́kọ́ lórí ètò Ká Sálàyé ni. Ẹ mọ̀ kó kalẹ̀ lọ́ọ̀dẹ̀ o, ẹ̀sìn kòkó lè dà tí buwá ń bá káàkiri. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ mọ̀jà fọ̀ ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn kan tó jáde láti iléeṣẹ́ National Agency for Food and Drug Administration and Control, wọ́n ti fi ọwọ́ wọ́n fi tó wa létí pé àwọn ti buwọ́ lu lílo egbògi tí wọ́n fi ń wo àrùn malaria fún àwọn ọmọdé láti bí ọmọ oṣù 5 sí ọmọ ọdún 3. Wọ́n ní pé Nàìjíríà ní orílẹ̀-èdè kejì tó fọwọ́ sí lílo egbògi ìwòsàn fún àrùn ibà tó ń pè ní R21 lágbàáyé. Ṣe rí pé ìròyìn rere ó jáde náà ní orílẹ̀-èdè Nàìjíríà, bó tẹ̀ jẹ́ pé kì í ṣàwa la ṣe egbògi náà, ṣùgbọ́n pé àwa náà ti agbégbèsè tẹ̀lé Ghana láti rí i pé àwa náà buwọ́ lu lílo egbògi yìí. Màmá wa ẹni tó jẹ́ adarí iléeṣẹ́ náà, ìyẹn Professor Mojísọ́lá Adéyẹyè, ló fi tó wa létí. Ó ní káwọn tó lè fi ọwọ́ sí i, àwọn gbégbèsè akin àti akọ láti rí i pé ṣé oògùn yìí ó wà ní ìbámu, ó sì lè ṣe àǹfààní fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdílé ilé ìtàn fi sọ yìí pé àwọn fọwọ́ sí i, lórílẹ̀-èdè Nàìjíríà tó fọwọ́ sí i láti máa lò ó láti ọmọ kékeré bí ọmọ ọdún 5 tó ń lọ sí bí ọmọ ọdún 36, àwọn ni oògùn yìí wà fún. Wọ́n ṣe wá ń gbégbèsè yìí, ẹ̀ kì í ṣe pé mi ì fẹ́ dárúkọ àwọn ìlú tó ti wá àbí orílẹ̀-èdè tí àbí iléeṣẹ́ tí wọ́n gbé iṣẹ́ yìí fún tó gba àgbàtẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Mi ì fẹ́ dárúkọ wọn torí kì í ṣe ìpolówó la fẹ́ ṣe fún wa, kàn fẹ́ fi tó wa létí pé oògùn kan tí wọ́n fi ń wo àrùn malaria láàrin ọmọdé, NAFDAC ti buwọ́lù pé ká máa lò làní ká fi tó ẹ̀yàn ara lé létí. Kì í sì ṣe pé bóyá wọ́n kàn déédéé buwọ́lù, wọ́n ló la àwọn ó gba àwọn ìlànà kan kọjá, wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé ó wà ní ìbámu láti lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnikẹ́ni tó bá tún wá fẹ́ lo kínní, ẹ dákun torí Ọlọ́run, ẹ rí i pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òun náà ní kẹjẹkẹ ló ń jẹ́ kí Náà fún yín ní ìwé láti lò fún àwọn ọmọ yín. Bí ó bá tẹ̀ tó ní kẹ́ ẹ ṣe lò ó, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe lò ó. Ṣe pé ìgbà àkọ́kọ́ tí oògùn yìí tọ́kọ́ bẹ̀rẹ̀ sí fẹ́ máa lò ó lórílẹ̀‐èdè Nàìjíríà ni, wọ́n sì ní pé kò fi bẹ́ẹ̀ sí ìpalára, ṣùgbọ́n kò sí bí nǹkan kan ṣe máa wà tó máa dáa dáadáa tí ò ní ní kékeré àbùkù nínú. Ẹ jẹ́ ká gbìyànjú ká rí pé a tẹ̀lé ìlànà tí dókítà tó bá fi fún wa, àbí ìlànà tí dókítà bá kọ fún nọ́ọ̀sì alábẹ́rẹ́, ìlànà yẹn ni kó tẹ̀lé o. Ẹ mọ́kàn déédéé bẹ̀rẹ̀ sí ń gún ọmọ, àbí kẹ́ mọ́ lò fọ́mọ pé ààrẹ ta ní ò lọlẹ̀ kò lọlẹ̀. Ẹ sì mọ́ lo oògùn àdàlù. Ebi lè bá ti ṣe jẹ́ ká lo ilé mọ́, ilé ló ti ń lò tẹ́lẹ̀, ilé ìlà tó wọ́n tán ṣẹ̀ fún wa kò tètè ṣiṣẹ́, èyí tó lò tẹ́lẹ̀ ẹ jẹ́ àlò pọ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká lò ní ìlànà lọ́nà tó tọ́ àti ní ọ̀nà tí ó yẹ. Ẹ jẹ́ ká tún wá tẹ̀lé ọ̀rọ̀ ìgbìyànjú èyí tó ti ẹnu àjọ àgbáláyé wá o nípa ìlera, World Health Organization. Kí ni nǹkan tí wọ́n sọ? Àjọ àgbáyé yẹn, World Health Organization, pè fún ààbò tó pé fún àwọn òṣìṣẹ́ ìlera ní Sudan. Kí àwọn pé ogun ti bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ báyìí ní pẹrẹwu ní Sudan. Àwọn náà tó wà ní Khartoum, ogun yóò tiẹ̀ fi bẹ́ẹ̀ wọn bí bó ṣe ń gbógun ṣe ń peléke sí i, ó fẹ́ di wàhálà fún àwọn òṣìṣẹ́ ètò ìlera láti dé ọ̀dọ̀ láti ṣe ìtọ́jú àwọn tí wọ́n ní ìfarapa, pàápàá jùlọ àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ogun. Ṣe pé ẹni tó ń pe ogun ẹ̀lúùlù tó ń fàjò ni, ó ní orí ara ẹ̀ ló máa fà á lé sórí ara ẹ̀ nìkan ni. Wọ́n ti wá bẹ̀rẹ̀ ogun báyìí, àwọn kò mọwọ́ kò mẹsẹ̀ gan ti ń fara gbà ní àwọn aráàlú tí ò jẹ́ pé tó jẹ́ pé Ọlọ́run ọba fún mi nǹkan tí máa jẹ ni kì í ṣáà ti lálàáfíà náà wà ń pa ẹ̀. Ṣùgbọ́n gbà tí bẹ̀rẹ̀ ogun sìn, ó ti di tọrọ fọ́nkálé. Àwọn ní àwọn òṣìṣẹ́ ìwòsàn ètò ìlera, wọn ò ní àǹfààní láti rìn déédéé pé bóyá a fẹ́ ambulance, pé pàjáwìrì, a fẹ́ lọ gbọ́n tán àdúgbò kan wà o, àwọn yìí kinní kan síbẹ̀ o, a fẹ́ lọ tọ́jú wọn. Wọn ò ní àǹfààní láti rìn déédéé, àti pápá ààbò tó péye kò wà fún wọn. Eléyìí ni àjọ tó rí sí ètò ìlera àgbáláyé wá fi pé ẹ dákun, ẹ̀yin ará Sudan, ẹ jẹ́ ẹ fún àwọn elétò ìlera láàyè láti tọ́jú àwọn tí wọn mọwọ́ mẹsẹ̀ nípa ogun tẹ̀ ń jà yìí, torí ogun táwọn ń gbé ránṣẹ́ kò dọ́dọ̀ àwọn elétò ìlera. Èyí tó tún wà lọ́dọ̀ wọn, àwọn tó yẹ pé orí bá ń dẹ́dọ̀ àwọn elétò ìlera ilé ìwòsàn, oògùn tí ó wà kékeré tó wà kò tó ń kárí, nítorí èyí tó yẹ kí n kó ránṣẹ́ kò dọ́dọ̀ wọn, èyí tó wà lọ́dọ̀ wọn kò kárí, kò tó àwọn tí wọ́n fara pa. Àwọn ẹni pàápàá jùlọ tó yẹ pé kán ètè dóòlà ẹ̀mí wọn, àwọn nǹkan tó yẹ pé lè ti fi dá ẹ̀mí, kán fi dóòlà ẹ̀mí àwọn èèyàn bíi emergency oxygen, àwọn nǹkan bẹ́ẹ̀ tó máa fi dá ẹ̀jẹ̀ dúró, ó ní pé kò dé ọ̀dọ̀ àwọn elétò ìlera yìí. Wọ́n ní pé kán gbìyànjú láti rí i pé àwọn ò fọwọ́ kan àwọn elétò ìlera rárá, kán jẹ́ kí wọ́n ní àǹfààní láti tọ́jú àwọn tí wàhálà tiwọn tán fi kó bá nípa ogun tí wọ́n ń jà. Àwọn tó wọ́n máa ṣe kinní kan, kán gbìyànjú, kán dákun torí Ọlọ́run, àwọn òṣìṣẹ́ ìlera, pàápàá jùlọ tó ń ṣe pẹ̀lú World Health Organization, ìpè kán má tiẹ̀ gbìyànjú àti fọwọ́ kàn wọ́n rárá, àbí láti jẹ́ pé wọ́n lọ kọlù wọ́n níbi tí wọ́n wà, torí ìfẹ́ ni gbogbo wa fi ń bára wa lò. Sudan sì ló wà lára àwọn tó tọwọ́ bọ̀ wípé member ara wọ United Nations làwọn ẹjọ́ tọwọ́ bọ̀wé àdéhùn ni. Ó ṣe wá dìgbà tẹ́ wá dógun lẹ̀ lẹ́ wá fẹ́ dojú oró, ẹ fẹ́ síjú oró sí ọ̀dọ̀ àwọn elétò ìlera àtàwọn aráàlú tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ogun tí ẹ̀ ń jà. Ìdí ogun wọ̀nyí gan kọ́ ló ń ṣàánú wa ni. Ti Ukraine àti Russia, tí Russia tó rò pé Ukraine kékeré bẹ́ẹ̀ yẹn, oṣù kan máa yanjú ẹ̀. Ẹ mọ̀ gbà tán ti wà lẹ́nu ẹ̀, ó mọ̀ ti lé lọ́dún kan. Wọn tán kọ̀ tán jókòó sọ lórí tábìlì, wọ́n máa padà sórí tábìlì sọ gbẹ̀yìn gbẹ̀yìn náà ni. Ohun tó wá mú wàhálà báwọn ará Sudan báyìí sìn tán fi ń bára wọn pò, tábà máa wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀, ọ̀rọ̀ owó náà ní, corruption, àjẹbára ni, ẹ̀kíní kọ̀ọ̀kan tó ń fà náà ni. Tábà tó wá wò lọ́nà mi, orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ ń lùlù ogun, ẹ̀ ń lùlù ọ̀tẹ̀, lùlù wàhálà. Ọmọ ìlà oòrùn ni, ọmọ ìwọ̀ oòrùn ni, òkè ọya ni, wọ́n dàbòrú ni, wọ́n gbébò jẹ ni, wọ́n kóbò pamọ́ ni, wọ́n ṣe kinní kan ni. Àwọn tó ti yẹ kán sọ̀rọ̀ gan, wọ́n ti ń sọ tí ò yẹ kán sọ báyìí. Wọ́n ní bẹ̀rẹ̀ ogun là ń rí o, kò sẹ́ni tó mọ ẹ̀yìn ogun. Ẹ máa gbàgbé ìbò ti lọ gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ lórí ètò. Mo tó yẹ kó ká máa ṣe ń sìn ní pé Olúwa, Ìjọba tó dé jó rọ̀ mí lọ́rùn, jó tù mí lára. Ṣé pé mi gẹ́gẹ́ bí ẹnìkan, mo máa ń sọ lórí ètò ní gbogbo ìgbà àti nínú ilé pé Olúwa, ọ̀nà àtijẹ àti májò dí mọ́ mi, ìjọba kíjọba tó wù kó wọlé, kó lànà ayọ̀ fún mi. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ń délé agbára tí bá padà dé, ètò sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ìròyìn ayọ̀ ńlá ni mo mú wá fún yín, fún gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba. Mọ̀pẹ́ ti gbọ́, ṣùgbọ́n fún àwọn aráàlú tá kì í ṣòṣìṣẹ́ ìjọba àti ẹ̀yin tẹ́ ń tajà, á bára wa sọ̀rọ̀. Ẹ já pera wa lé, ká pera wa, ká sọ̀rọ̀ ń gbẹ́rẹ́ pàkọ́. Wọ́n ní pé federal government, ìjọba àpapọ̀, bẹ̀rẹ̀ sísan ìdá 40, 40% ẹ̀kúnwó àwọn òṣìṣẹ́. Nǹkan kan ló bá dé o. Ṣé mo pọ́n máa yọ ìrànwọ́ owó epo tó ń ṣe báyìí? Oṣù kẹfà náà máa káwọ́ ńlẹ̀ pátápátá. Wọ́n ti dá alẹ̀ fún ìjọba tuntun tó fẹ́ ṣèbúra fún ọ̀dà náà. Ìjọba wa ní lára palliative, ìrànlọ́wọ́ tó ń fẹ́ ṣe fún òṣìṣẹ́ àwọn, òun ni ọ̀rọ̀ pé kàn fún wọn ní ẹ̀kúnwó, kàn sì kó ọkọ̀ tí ó mọ̀ gbé wọn káàkiri, tí ó mọ̀ kó òṣìṣẹ́ káàkiri, kan kó dà sí ìgboro kó pọ̀ lọ́pọ̀ yanturu. Àti sọ lórí ètò Ká Sálàyé rí tí mo ní dákun nítorí Ọlọ́run, nígbà Jonathan, February tí akọ́dá kan lẹ̀ ní ọdún wo náà, ṣé kìí ṣe 2012 nìyẹn ni? Tán kó bọ́ọ̀sì kan dé bọ̀gìnì bọ̀gìnì báyìí, Yachong ibo Yachong wà ń sìn, wọ́n ti tà láàrin, wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́. Ẹ̀kọ́ àti ẹ̀ tó báyìí wà ń gbòòrò, aládàáni ni, kì í ṣe tìjọba mú tó wà ń bẹ nìyẹn. Owó tán wá fi kún owó òṣìṣẹ́ yìí, àwọn yòókù tá kì í ṣe òṣìṣẹ́ ìjọba bára yìí fẹ́ ṣe. Ẹ̀yin ọlọ́jà, ẹ má ní pé ìjọba àti pé pọ́n ti fún yín lówó ǹdojì. Owó ǹdojì kọ́ leléyìí o, torí àwa náà kà á pé ńgbà tí wọ́n fún wọn lówó ǹdojì ní àtìgbà ọlọ́jà ti fò sókè. Akànú ìwé, akànú ìròyìn, agbọnú tàn, a sì tún kànú ìwé ipe owó ǹdojì tí wọ́n fún wọn gbà yẹn ló dá wàhálà inflation lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Láti gba inflation àti ìbọnú wàhálà yẹn, àwọn òṣìṣẹ́ ìjọba níjọba fẹ́ fún ní 40%. Kì í ṣe gbogbo ìṣẹ́ pátápátá o. Ẹ̀pẹ́ tíjọba fẹ́ ṣe nǹkan, máa polongo ni. Ẹ mọ̀ nítorí yẹn kí wọ́n ní pé ata tòmẹ́tò tẹ́ǹtà ní tó yẹ pé 10 lẹ kó sínú abọ́, àti ẹ̀rọ pé tòmẹ́tò ₦500 wà mọ́ báyìí. Ńgbà tó tẹ̀sán ₦100, 200 ní gbogbo ẹ̀ ń sìn. Tó bá ti fẹ́ ra ta, àwọn tó bá tẹ̀ tán láàánú wọn ni kò mú ní mẹ́ta ₦500, 500 sápá lè fi sebẹ̀ kí kòkò kún báyìí. Ah, ọ̀dẹ̀ àná owó tán fi kún yìí, kì í ṣe gbogbo aráàlú o. Kì í ṣe pé torí pé wọ́n fẹ́ jẹ́ kí àwọn òṣìṣẹ́ kan rí ìgbáyé gbádùn rírọ́ o, torí owó ìrànwọ́ owó epo tán yọ káwọn òṣìṣẹ́ mọ́ bá daṣẹ́ lẹ̀ ni. Tí wọ́n ti sọ pé àwọn àgbẹ̀ pẹrẹgì kaná fúnjọba tó tún bọ̀ lọ́nà ẹ̀, wọ́n ti wá fowó kún báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń san. Gbọ̀ngbà tí ẹni tó jẹ́ ẹ̀, kí lorúkọ ọ̀gbẹ́ni Ọ̀ṣúndùn tó wà ní Ministry of Labour, Ọlájídé Ọ̀ṣúndùn, tó fi tó wa létí pé tòótọ́ ni ìjọba àpapọ̀ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe é, wọ́n máa bẹ̀rẹ̀ sí í sanwó yẹn láti oṣù kẹrin yìí. Ó wá ní kinní kan tó wà bẹ́ẹ̀ ni pé àwa mọ̀ bóyá rẹ̀ Muhammadu Buhari tí ó bá ti buwọ́lù ló máa ṣe, tí ó bá ti buwọ́lù, ó dà pé kò ní ṣeé ṣe. Ẹ má wàá gbàgbé, ṣèbí April la wà yìí, oṣù kẹrin la wà yìí, oṣù karùn-ún náà máa ṣe ìbúra fún ààrẹ tuntun tó máa wọlé. Ó wá ṣeé ṣe kó jẹ́ pé ààrẹ Muhammadu Buhari kọ́ ló máa tún bu ọwọ́ lu ìwé tán máa fi sanwó fóṣìṣẹ́. Ó ṣeé ṣe ni o, torí ọ̀pọ̀ máa san, máa ń tẹ̀ sanwó àwọn òṣìṣẹ́ kó tó di pé oṣù parí. Oṣù 29 náà máa ṣèbúra. Ó ṣeé ṣe kó jẹ́ pé eléyìí ló máa jẹ́ ìgbẹ̀yìn tí Muhammadu Buhari ó kọwọ́ bọ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì yẹ pé kó jẹ́ pé tòṣù tó ń bọ̀ náà, òun náà ló máa tọwọ́ bọ̀, àti lè sọ. Ṣùgbọ́n kókó bẹ̀ ò ní pé ààrẹ ó ti ṣe tán láti bẹ̀rẹ̀ sí í san owó, òfin owó kún owó àwọn òṣìṣẹ́ látàrí ìrànlọ́wọ́ epo tí wọ́n fẹ́ yọ ní inú oṣù kẹfà pátápátá. Wọ́n ní pé ó délé kò délé, dóko kò dóko, toko òrókò dóko ọ̀pẹ ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa. Ohun tá à ń jẹ là ń wá kiri o, ànípàdé ohun tí ó máa jẹ wá. Ìròyìn ni wọ́n jẹ́ nǹkan tí ó bani lọ́kàn jẹ́ nípa ti ọ̀rọ̀ late Akeem Balógun, èyí tí iná Tó kú nípasẹ̀ iná mọ̀nàmọ́ná. Kí ni ó ní òṣìṣẹ́ ni àwọn ẹbí ẹ̀ tí wá gbéná, wọ́n wá gbéná wojú iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́ wípé bó lè ṣe ṣe, òṣìṣẹ́ yín ni, ẹnu iṣẹ́ ló wà tó fi ó ń ṣiṣẹ́ lọ́wọ́ náà ṣàdédé múná wá pa, iná bá mú ló bá jábọ́ lé. Àwọn márùn-ún lọ ṣiṣẹ́ yìí, ṣùgbọ́n òun wá jẹni tí ó wà lórí òpó nígbà tí ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀. Ọ̀gbẹ́ni jáde láyé lẹ́yìn rẹ̀. Wọ́n wá ní òṣìṣẹ́ iléeṣẹ́, àwọn òṣìṣẹ́ mẹ́rin yòókù tán wá pẹ̀lú ẹ̀, ìgbé àǹfẹ́wé ni ọ̀nà pápá bora. Àwọn iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́ náà, wọn ò tiẹ̀ ṣe bíi pé wọ́n mọ nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ sí ọkùnrin. Ṣe pé mùsùlùmí sì ni, òkú mùsùlùmí ò ń pẹ́ńlẹ̀ wáyé fi múdákú ṣeré lọ́rọ̀ mùsùlùmí, kí wọ́n ti bò ó mọ́lẹ̀, wọ́n tó fi sin òkú ọkùnrin. Àwọn ará, àwọn bí iṣẹ́ wọn ò yọjú, iléeṣẹ́ gun ò tiẹ̀ fìyàn ránṣẹ́, wọn ò tiẹ̀ àfihàn ránṣẹ́ nìyẹn kán tiẹ̀ wá pè wọn ò pè, bẹ́ẹ̀ ni wọn ò ránṣẹ́. Lẹ́yìn tí ara àwọn mọ̀lẹ́bí ti wá wálẹ̀ díẹ̀, náà bá gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́, náà bá pe iléeṣẹ́ mọ̀nàmọ́ná yẹn Ekedì lẹ́jọ́ wípé àwọn ò ní gbà. Bẹ́ẹ̀dì èèyàn bá sọnù gan, èèyàn máa ń wá. Ó wá jẹ́ pé odindi ẹ̀mí tó jẹ́ òṣìṣẹ́ yín lẹ́nu iṣẹ́ ló jábọ́ tó kú, ẹ̀ wá tiẹ̀ kọ́ bí ara sí i. Náà bá rí àwọn máa gba ₦250 million. Ṣe rówó ìgùn tó nǹkan kan tó rówó yìí ò tẹ́ mi o, torí bàbá ọmọ ni, bóyá ọmọ mẹ́ta ni bàbá yìí ní sílẹ̀, ó dẹ̀ níyàwó. Ẹnu iṣẹ́ náà ti pè ìyàwó ẹ̀ pé ọkọ ẹ̀ wà ní medical center tó wà lébùté mẹ́ta. Ńgbà tó máa débi, onípò ọkàn ló ń bá lẹ̀gẹ̀lẹ̀ tẹ̀ báyìí lẹ́ni tó dágbére fún ìyàwó ní láàárọ̀, ẹ má pẹ̀kẹ́ tó dé o. Bóyá ńgbà tó tẹ ló ní pé tó bá máa dé, gba owó yìí, nǹkan báyìí mo fẹ́ jẹ, nǹkan kan tó bá tẹ̀ ẹ́ pé àwọn ará Abẹ́òkúta bíi tiwa ni kó bá àwọn alá fún àti gbúrọ̀ bọ̀rọ̀ ló wù mí fi sínú. Bóyá tó sọ fún ìyàwó nìyẹn tí ìyàwó lọ pàdé ọkọ ẹ̀ ní hospital. Ṣé ẹ rí i pé wọ́n tá à ń jẹ là ń wá, a ní pàdé ohun tí ó jẹ wá. Àdúrà pàtàkì ni o. Àwọn iléeṣẹ́ tí wàá sọ báyìí pé ohun tó kọni lóminú jù ń bẹ̀ wọ́n ní pé wọ́n ní kì í ṣe òṣìṣẹ́ àwọn, wípé ẹni táwọn contract iṣẹ́ fún òun ló gbà síṣẹ́, pé third party ni, àwọn ò lẹ́tọ̀ọ́ láti ṣe gbogbo àwọn ìgbésẹ̀. Ṣe rí ọ̀rọ̀ pọ̀ nù àwọn kò sọkúsọ lèmi kà sí, torí nígbà tí wọ́n mọ ọkùnrin yìí o, ID card wọn ló ń lò ó, wọ́n sọ pé kí n ṣe òṣìṣẹ́ àwọn àti lọ bá wọn ṣiṣẹ́ o. Wọ́n tún wá ní pé kò àwọn sọ fáwọn kan tó lọ ṣe iṣẹ́ tí wọ́n ṣe. Mi ìfẹ́ dárúkọ agbègbè náà ni, àwọn tọ́rọ̀ ibi tí ọ̀rọ̀ iṣẹ́ sí, wọ́n máa mọ nǹkan tá à ń sọ wípé ńgbà tí wọ́n lọ ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n ò gba ìwé àṣẹ láti ilé iṣẹ́ kan tó lọ ṣe. Ẹ̀yin aráàlú tó jẹ́ pé tí iná bá ti lọ, ẹ lọ fogun mú òṣìṣẹ́ NEPA lọ́rùn. Táyẹn bá láwọn ò tí ì ṣe tán, àwọn ò tí ì wá, ẹ máa ní ìṣe ìṣe wọn ni, ẹ ṣe kinní kan, ẹ ṣe gbá kan, ẹ ṣàwò kan. Ẹ gbọ́rọ̀ tó ti ń jáde láti ẹnu àwọn Ikedi báyìí, Èkó Electricity and Distributor. Ẹ gbọ́rọ̀ tó ń jáde sáwọn mọ̀lẹ́bí olóògbé Akeem wípé kì í ṣe òṣìṣẹ́ àwọn, pé alàgàtà, contract staff, ẹni táwọn contract iṣẹ́ fún ni. Ṣé ẹ̀mí èèyàn kò jọ wá lójú lórílẹ̀‐èdè Nàìjíríà rárá mọ́, tó fi di pé tó bá wù alákàn tí ẹ ń sọ? Ó dà náà, Ọlọ́run bẹ Elédùmarè, adákẹ́dájọ́ ni o, ohun tó ní kálukú wa ń ṣe. Alẹ́ ẹni tí à ń pè á kú, ẹni tó ń pè ní òun náà kú, àbí ẹni tó ń pè ó máa kú, ẹni tó ń pè yàn náà òun náà kú. Ìwọ tó jọ̀gá bí iṣẹ́ tó ń sọ̀rọ̀ wá jáde, ìwọ náà dolóògbé ńjọ́ kan, àbí? Wọ́n ní ká má fi kú yọ ẹnikẹ́ni. Mi rí nǹkan tó burú bẹ̀rẹ̀ pé nǹkan yìí ṣẹlẹ̀, kẹ́tì ẹ̀ gbárùkù tí nígbà tẹ́ bá ṣe ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ pa ojú òkú mọ́, tẹ́ ṣe pẹ̀lẹ́ńbẹ̀ fáwọn mọ̀lẹ́bí. Lẹ́yìn tẹ́ bá ṣe yẹn tán, tẹ́ bá ń sọ eléyìí, ò bá tiẹ̀ wá ṣe díẹ̀, ẹ̀ tí ẹ̀ yọjú rárá. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, torí nígbà tọkùnrin wà láyé, ó ṣe nǹkan pàtàkì nínú iṣẹ́ yín, nílé iṣẹ́ yín. Ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe ìwọ ọmọlúàbí. Ẹ má jẹ́ ká mú ìwọ ọmọlúàbí kúrò nínú iṣẹ́ tá à ń ṣe. Tá a bá já darí ilé iṣẹ́, ẹ jẹ́ ká gbìyànjú láti máa jó lóòótọ́ lóòrèkóòrè. Tó ẹ olóògbé Akeem Balógun, àgbàládùra pé ibi tó kọjú sí òní bàjẹ́ o, ibi tó fi sílẹ̀, Ọlọ́run àbá àmójútó wọn. Ẹ̀yin ẹbí, ẹ̀yin ará, ẹ kú ara fẹ́ra kù. Ẹ sì ẹ dákun, ẹ bá gbìyànjú láti mójútó ọmọ àti ìyàwó tí arákùnrin tó fi sílẹ̀.
Ẹ mọ́ ni kò kàn mí o, kó ní kálukú dẹ́rù ẹ̀ gbé. Ẹnikẹ́ni ò lè dẹ́rù ara ẹ̀ gbé lọ́wọ́ tá a wà yìí. Á mọ̀ ràn wa lọ́wọ́ ni títí Jésù ò fìdé, tánà bí òfìdé, tí gbogbo òfìdé, tílẹ̀ yóò fi parẹ́. Á mọ̀ ràn wa lọ́wọ́ ni torí yín lẹ́nìkan fi wà, ìtorí yín mo fi wà lórí ètò Ká Sálàyé, ìtorí tèmi lẹ́yìn gan fi jókòó, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Òdà náà ẹ àwẹ̀ tí ń kásẹ̀ ńlẹ̀ náà nìyẹn. A máa wo nǹkan kan gbà tá a bá padà dé. Ṣe rí i, mò ń wò ó pé ẹ ká gbìyànjú láti wo àwọn nǹkan kan, nǹkan tó yẹ ká máa ṣe, do's and don'ts, ní ìgbà táwẹ̀ ń parí. Ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ nǹkan tó yẹ kí ó ṣe, torí tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bí ká digun lọ pààyàn mọ́lé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, tá a sì ń gbàwẹ̀ lọ́wọ́, kọ́nà Elédùmarè kó ṣàánú. Àlejò wa, bàbá wa ni wọ́n ṣàlejò wa, wọ́n wà ní agodo pẹ̀lú mi, ṣùgbọ́n mi tí ì fẹ́ fojú wọn hàn, ṣùgbọ́n kí n dé láti lè agbára, wọ́n wá kí ẹ̀yin ara lé mi tẹ́lẹ̀ fojú wọn hàn mọ́, wọ́n á kí ẹ̀yin ara lé tààràtààrà ní tí bá ti ní ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ kú gbádùn, ẹ tún gbọ́ wìrìwìrì nípa bó ṣe yẹ ká ṣe lẹ́yìn àwẹ̀, do's and don'ts. Ẹ kú jókòó. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀yin èèyàn wa lé ẹ̀, mo sọ pé tí n bá ti dé, mi ní ṣe ìfáàrà tó pọ̀ jù. Ẹ̀yin pẹ̀lú bàbá wa tí wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé, ẹ máa fojú wọn yín tààràtààrà, wọ́n á sì kí ẹ̀yin ará ilé. Wọ́n tá la fẹ́ sọ ẹ̀, tó bá ti kí n tán, wọ́n á fi tó yín létí. Bàbá wọn retí wọn ní kí wọn.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Akójúmọ́, akóǹgbẹ, akó àtìlọ. Ọlọ́run dákun jẹ́ ká bá níbi tó lérè, àtẹlẹsìn kìíní, àtẹlẹsìn kejì, àlàáfíà Ọlọ́run ọ̀la rẹ̀ kò mọ́ bá wà gbé o.
Àmín. Ẹ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ, Ramadan ti ń lọ, ó wá, ó ti tún kásẹ̀ ńlẹ̀ báyìí. Àdúpẹ́ pé bá wa láyé, ó bá wa láàyè. Ọlọ́run ọba tó jẹ́ ká bẹ̀rẹ̀, òun náà tó fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ kí àgbájá kò jẹ́ kí àkàsọ̀ kò já mọ́ wa lẹ́sẹ̀. Àwọn fẹ́ sọ lẹ́yìn àwẹ̀, aláwẹ̀ ló tún kù, ṣùgbọ́n àwẹ̀ tó dáa òun ló máa jẹ́ fún gbogbo wa. Àwọn ìṣe àti má ṣe Ramadan. Nígbà tá a máa bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n ní pé ìbẹ̀rẹ̀ Ramadan ìkẹ́ ìgẹ̀ ni, àárín Ramadan kíni? Àforíjì ni, ní gbẹ̀yìn ẹ̀ wá ń kọ́ àṣẹrù di ọmọ. Bàbá, jẹ́ ká wò báyìí, Ramadan, Ramadan ní ṣókí, kí ni Ramadan gangan? Àwọn wo ló yẹ kó gbà?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Adá ọpẹ́ fún ọba tí ń jẹ́ Allah. Ìkẹ́ kó lọ bá Adéwálé Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run ọlá rẹ̀ kó máa bá gbé àti gbogbo àwọn ènìyàn lọ. Náà Ramadan, ẹ rí i pé nílànà àwa Mùsùlùmí, nínú ìwé tí àgbàgbọ́ tí ń jẹ́ Al-Qur'an Karim tó bá mi sọ̀kalẹ̀ fún ọlọ́lá jùlọ Ànábì wa Muhammad, a rí ń bẹ̀ pé ọjọ́ kan yóò máa bẹ tí yóò máa jẹ́ ọba ọjọ́, tí yóò máa jẹ́ ọjọ́ àkójọ tá a máa fi sin Ọlọ́run, pàápàá ọjọ́ Jímọ̀. Gbogbo ọjọ́ la gbọ́dọ̀ máa fi sin Ọlọ́run ní ìrun ẹ̀ márùn lójúmọ́, ṣùgbọ́n ọjọ́ Jímọ̀ ọjọ́ àkójọ ni. Jímọ̀ ni ó máa pa ìrun tí ń jẹ́ aago 2 tí wọ́n ń pè ní àyílà ni ó máa parẹ́. Ẹ wá rí i pé ló bá tún di ọjọ́ kan tó ń bẹ tí ó máa jẹ́ ẹ̀ẹ̀kan lọ́dún ní oṣù tí ń jẹ́ oṣù Ramadan. Ramadan tí a wí yìí, oṣù kan tó jẹ́ oṣù àpọ́nlé ni. Àwọn bàbá ń pe oṣù kan ní Rajab táwọn máa ń pè ní àwẹ̀ arúgbó, èyí tó tẹ̀lé náà pè ní sinmi rẹ̀, gẹ́gẹ́ báwọn bàbá ṣe máa ń pè é. Ṣùgbọ́n Ramadan ó jẹ́ oṣù kan tó jẹ́ oṣù pàtàkì, ẹ̀ẹ̀kan ní ó máa wá nínú ọdún. Ọlọ́run wá sọ yìí pé ọ̀ranyàn la ṣe fún yín, fún gbogbo ẹ̀ tó bá bá láyé, ó gbọ́dọ̀ gba àwẹ̀ náà. Ló fi mú wá pé kutiba alaykum siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ó dọ̀ranyàn fún yín kama kutiba, gẹ́gẹ́ bí a ti ṣe lọ́ranyàn fáwọn tó ṣíwájú, anabi Musa, anabi Isa àti gbogbo àwọn anabi pàápàá àṣẹ lọ́ranyàn. Gbogbo wọn ló gbàwẹ̀, ṣùgbọ́n èyí tó ń kálukú gbà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n tí Adéwálé lọ́lá ànábì àmọ́ yìí, a fi sọ pé gẹ́gẹ́ bí a ti ṣe àwẹ̀ lọ́ranyàn fáwọn tó kọjá níjẹta àti àná la ṣe lọ́ranyàn fún ẹ̀yin tí náà, alladhina min qablikum la'allakum tattaqun, láti páyọ̀ Ọlọ́run. Kí ni jẹ́ àwẹ̀? Àwẹ̀ ní páyọ̀ Ọlọ́run. A ní jẹ láti gbà kan, sígbà kan, a ní mu láti gbà kan sígbà kan, a ò ní lè lájọṣepọ̀ pẹ̀lú ẹlẹ́tọ̀ọ́ wa tó jẹ́ ìyàwó ilé wa, tó jẹ́ ọkọ ilé wa, láti gbà kan sígbà kan.
Fún dídí oṣù kan yẹn.
Fódìdí oṣù kan, lọ́sàn-án àwẹ̀ ni o, lọ́sàn-án àwẹ̀ ni, kò ń ṣe lóru tá a bá ti ṣìnà tán. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run sọ pé tá a bá ti jẹ sàárè o, a lẹ́tọ̀ọ́ láti ṣe àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ ọbẹ̀. A ò gbọ́dọ̀ fojú wa wò kú o. Àwẹ̀ jẹ́ payọ̀ Ọlọ́run.
Ìkejì nìyẹn.
Ṣọ́ra mi yẹn.
Àbí ká má fojú wa wò kú wò ní kejì.
A má fojú wa wo ìwòkuwò.
Bíi kí ní àwọn kan náà?
Bíi wípé o wà nínú àwẹ̀ ń sìn, àwọn ọ̀rọ̀ tí ò ṣeé gbọ́ tó o bá ti ń sọ, ó bàwẹ̀ jẹ́. Àwọn ohun tí ó ká máa wà nínú àwẹ̀, ká máa lọ sí ilé ijó, ilé ọtí, yóò máa ba àwẹ̀ jẹ́.
Ilé ijó yẹn, bíi kéèyàn lọ, wọ́n fẹ́ sọ ọmọ lórúkọ sìn àbí gbéyàwó.
Kò irú tá à ń sọ ni pé a wà nínú àwẹ̀, àwa náà ń lọ ṣe meeting ní hòtẹ́ẹ̀lì, ó jẹ́ ibi tí wọ́n ti ń tọ́tí, tá ti ń wò kú wò, tóbìnrin kọjá tó ṣíra sílẹ̀. Ọlọ́run bá lóun fẹ́. Àwẹ̀ gangan fún rẹ̀, Ọlọ́run bá lónìí òdì. Ṣé agbàwẹ̀ ṣé oníkọ́ Ọlọ́run jẹ́ Ọlọ́run àbọ̀ oníkọ́ má jẹ́ Ọlọ́run bá? Ọlọ́run bá fẹ́ fi jẹ́ ká mọ̀ wípé òun lòun jẹ́ Ọlọ́run bá. Fahamali inzan ìsàmọ̀tàláhù rọ́bù fákàrámọ̀hù wọn náà àmọ́ fàyàkùrọ̀ rọ́bì akérèmọ̀. Mo ní kẹ́ gbàwẹ̀, mo ní kẹ́ kírun, kẹ́ yan sàká. Tẹ́ bá gbà, òun kọ́ ló ní kí máa jẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá gbà, kò ní kí máa jẹ́ Ọlọ́run bá. Ṣùgbọ́n wọ́n tó o bá wá gba àwẹ̀ náà, ìjọ̀gbọ̀n ní fún ẹ. Àfàwọn tí ń bá fún pé kó má gbà. Ta ni mo fún láwẹ̀ pé kó má gbà? Òun náà lẹni tí ọpọlọ rẹ̀ ti dàrú, tí ò dá bàbá mọ̀mọ́, tí ò dá ìyá mọ̀ gẹ́gẹ́ bí ìwèrè, kó fi àwẹ̀ sílẹ̀.
Kó fa àwẹ̀ sílẹ̀.
Kó má gba àwẹ̀.
Ó rẹ̀ yẹ káwọ̀ báyìí lẹ́yìn àwẹ̀ ẹ̀, tá a bá ti ṣètúnu tán, wíwá lẹ́yìn tóṣù Ramadan bá ti parí, ṣé àwẹ̀ tún èèyàn tún lè gbàwẹ̀ lẹ́yìn ìgbà náà? Bóyá kọ́ pè fún ní mọ́ṣáláṣí ni o, àbí pé bóyá bí Quran ṣe sọ, tàbí pé fúnra ara èèyàn, bóyá ọjọ́ kejì tá a ṣètúnu àwẹ̀ tán, kó tún bẹ̀rẹ̀ níjọ́ kejì.
Mẹ́fà kan ṣì ń bẹ lẹ́yìn lẹ́yìn.
Lẹ́yìn ká pẹ́.
Lẹ́yìn eléyìn, mẹ́fà kan ṣì ń bẹ tá a bá gbẹ lẹ́yìn tán.
Ìyẹn fún ẹni tí ó wáyé pé bóyá kò láǹfààní àti gbà nígbà tó ń gba gbogbo ẹ̀.
Gbogbo wa tá a gbẹ lẹ́yìn, mẹ́fà kan ṣì ń bẹ fún wa láti fi lè tún èyí tá a gbà láwọn tá a ṣe mistake díẹ̀díẹ̀, láti lè fi tún ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́n bá ṣe sọ. Mẹ́fà kan ṣì ń bẹ fún wa lẹ́yìn.
Bóyá irú àṣìṣe yẹn ni pé bóyá ó lọ síbi tí ò yẹ kó lọ, àbó wo ohun tí ò yẹ kó wò, àbí kò séra.
Ṣe rí, Ọlọ́run bá nìkan ló mọ̀, Ọlọ́run nìkan sì ló pé. Òun gangan mọ̀ pé a pé ṣọ́rọ̀ mi, ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run wa kò sí bá ti ṣe tó, ọmọ ẹ̀dá ó kù síbi kan. Àwa gangan mọ̀ pé ẹ̀ṣẹ̀ ní kíní yìí, a tún débẹ̀ pé Ọlọ́run bó foríjì wa. Òun náà láìpẹ́ ká máa tọrọ àforíjì. Ṣọ́rọ̀ mi, ẹ̀rí pàwẹ̀ jẹ́ nǹkan kan tó jẹ́ nǹkan pàtàkì. Tó bá wà nú àwẹ̀, tó jẹ́ ẹni Ọlọ́run, tọ́lọ́run bá ti dé sí ẹ lára, àti wo wòkú wo níta gbangba, ẹ̀rù máa bà ẹ́. Àti rìn lọ síbi tí ò da, ẹ̀rù máa bà ẹ́. Kọ́dà kan máa ṣe oúnjẹ tó bá kọjá ń bẹ̀, ó tún máa ṣàwọ́sọ bí láì pé ó ti fẹ́ gbọ́ òórùn oúnjẹ náà níbi táwọn lágbára dé, torí pé àṣẹ Ọlọ́run bá ní. Ṣé tí èèyàn bá ti súnmọ́ Ọlọ́run, tó gbọ́rọ̀ Ọlọ́run dáadáa, tó sì ka ọ̀rọ̀ Ọlọ́run, tó bá délé gan, tó bá fẹ́, tí ò bá tí ì kírun, ọkàn ní balẹ̀. Tó bá gbóúnjẹ síwájú, kò ní lè jẹ. Ká tó sọ pé ohun tí ń jẹ́ àwẹ̀. Ṣe rí, àwẹ̀ ń jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run púpọ̀, ó ń jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run, ìyẹn Ramadan. Yàtọ̀ sí Ramadan, àwọn àwẹ̀ kan wà náà tó já sí pé súnà.
Yàtọ̀ sí mẹ́fà tó tẹ̀lé.
Yàtọ̀ sí mẹ́fà, gẹ́gẹ́ bí Monday, Thursday àti bíi mélòó nínú ẹ̀mẹ́rin mẹ́ta lóṣù tá a gbọ́dọ̀ gbà tánà bí sọ. Ṣọ́rọ̀ mi, ìyẹn ò kì í ṣọ̀rọ̀ yàn gẹ́gẹ́ bí Ọ̀ranyàn lélẹ́yìn tí ń jẹ́ Ramadan yìí.
ti Ramadan. Pé àtọmọdé àtàgbà.
Tó o bá gbà, tó o bá dín ẹyọ kan bẹ́ẹ̀, ó fi gba 60.
60.
60 ló fi gbà.
Ìyẹn tó yẹ pé o dá ń pé o Kì í ṣe pé bóyá o lóyún, kì í ṣe pé bóyá o ń tọmọ lọ́wọ́.
Òdìdí. Kọ́dà kọjá sí pé ojú obìnrin ó gba àwẹ̀ náà, ó kù ìṣẹ́jú 5 láti break, ó wá rí àlejò rẹ tí ń jẹ́ nǹkan oṣù rẹ, ò láwẹ̀ ń jẹ́ wọn, wàá gbà padà ni.
Àwa gba 60.
No, wàá gbà padà. 60 tí mo ń sọ ni wípé ẹni tó bá mọ̀ọ́mọ̀ jà tàbí ó parọ́ mọ́ra rẹ̀, àwẹ̀ dé, lọ bá dókítà pé fún mi, ẹ fún òun níbi ọ̀sán pé òun láwẹ̀, òun ò láwẹ̀, ara tó wọn yá à.
Ó wọ̀ náà.
Ìyẹn kú, ó kú ohun àtọ́lọ́hún yẹn wà láàrin àtọ́lọ́hún.
Ọlọ́run jẹ́ ìyá rẹ̀ Fa gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ nù Al-Qur'an kẹ́ kọ́lọ́tà ó ní fàlà òkúté bishafaki wal-layli wa man wasaqa wal qamari idha intasaqa. Gbogbo ẹni tó mo búra fún yín, gbogbo ẹni tó bá kọ̀ tí ó tẹ̀lé àṣẹ mi Ọlọ́run bá yóò jẹ láyé.
Ó yẹ ká wò báyìí, ní àkókò Ramadan, àwọn kankan ṣẹlẹ̀ ní Òkè Ọya tó jẹ́ nǹkan tó kọni lóminú. A mọ̀ pé ìpànìyàn kò sí ẹ̀sìn tó fọwọ́ sí méjèèjì, pé kéèyàn gbẹ̀mí ẹni tí ó ṣẹ̀ tí ó rò ó wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn kan dìde pé àkókò iná gan fẹ́ ṣiṣẹ́ láabi, wọ́n sì wà ní àwẹ̀.
Ẹ jẹ́ ká wo àkọ́kọ́ sọ nǹkan kí n tó lọ síbi tẹ́ bèrè yìí. Kí làwọn gbé, kí ló fẹ́ ká gbé jù sílẹ̀? Ibẹ̀ là ń lọ lẹ́ẹ̀kan ká tó kó. Òun ni wípé kí ni ìwọ gbogbo mọ̀ tó ń ṣe tí ò dáa káwé tó dé tó fẹ́ fàwọn ìtọ̀rọ̀ pé mo fẹ́ gbé jù sílẹ̀? Ìwọ jẹ́ ọba arọ́ ni, ọmọ mọ̀ pé onírọ́ ni ẹ́, ìyàwó mọ̀ pé onírọ́ ni ẹ́, ọkọ mọ̀ pé onírọ́ ni ẹ́, gbé jù sílẹ̀, má débẹ̀ mọ́. Ó mọ̀ pé oníṣìnà ni ẹ́, gbé jù sílẹ̀, má débẹ̀ mọ́. Ìwọ náà mọ̀ pé ẹ dọ́lọ́mù bá ṣe lè fọ́mọ làkejì, inú rẹ̀ máa ń dùn, gbé jù sílẹ̀, má débẹ̀ mọ́. Ó mọ̀ wípé ìwọ gangan fúnra ẹ̀ gan ò fẹ́ oríire fọ́mọ làkejì, má débẹ̀ mọ́, gbé jù sílẹ̀ pátápátá. Tá a bá ní ká wò gẹ́gẹ́ bí ìtẹ́ wa béèrè, ẹ jẹ́ ká wò á nínú àwẹ̀, àsìkò ń bẹ pé ìgbà tó fẹ́ ṣẹlẹ̀ ni. Kò sígbà tá à ń jẹun, kò sígbà tá à ń rìn, kò sígbà tá à kì í wọṣọ. Kò ṣe pé àsìkò tọ́lọ́run kádàrá pé ròyìn ó ṣẹlẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀sìn wa ò fún wa láàyè pé ká pààyàn.
Ẹ bá mi dá tọ́nu mi díẹ̀. Ẹ jẹ́ ká délé agbára ẹ̀yìn ara lé, ká lọ wo nǹkan tán ní fún wa. Tá a bá padà dé, Aláàjì wa ṣì máa tẹ̀síwájú nípa tí wọ́n gbé ẹnu lé. Wọ́n ní pé ẹ̀sìn kò ní pé ká ṣe kíni, ká ṣe nǹkan tí ò tọ́. Ẹ jẹ́ ká délé agbára náà, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. A máa tẹ̀síwájú níbi tí bàbá wa ti gbé ẹnu lọ́rọ̀ kan ká tó lọ sílé agbára. Ẹ bá tẹ̀síwájú sà.
Ẹ̀sìn kankan kò fún wa láǹfààní ká pààyàn. Tá bá ní ká wo ohun tó wá ń fa pípààyàn láyé tá a wà lénìí, bó ti tọ́ ti kú, bó ti gbà ń ṣàìsàn, bó ti lè rí ń wọlé dè wá, àkíyèsí gbà àyè òkèsí gbà láfi páyé ń dàrú. Ayé ò dàrú, àwọn tá à ń bẹ láyé là ń dàrú.
Là ń dàrú, ládàáyérú.
Ládàáyérú, ayé ò bàjẹ́. Òjò ń rọ̀ lásìkò rẹ̀.
Òrùn ràn
gbogbo ẹ̀ ṣe lásìkò rẹ̀. Àwa tá à ń bẹnu rẹ̀ ni. Tá bá sì ní ká wò ó, èmi fẹ́ jọ lórí, èmi fẹ́ pàṣẹ káyé lè mọ̀ mí lórí kíni, lórí ayé tí ó tán yìí. Ànábì wa Muhammad ó ní sallallahu alayhi wa sallam, ó ní al-khuluqu shayyun yafsulu amalan kama yafsulu alikul asala. Ìwà burúkú máa ń ba iṣẹ́ rí jẹ́, gẹ́gẹ́ bíi pé ká pa màálù, ká wá mú ruru màálù, ká wá bù sínú oúnjẹ pé káwọn yẹn kó máa jẹ. Bí màálù ṣe tó yẹn, bó ruru màálù ṣe kéré yẹn, yóò sì bàjẹ́ lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ náà ni yóò máa ba iṣẹ́ ẹ̀dá jẹ́. Tó bá ní kó lè jẹ́yàn, ó lè dá sọ́ra èdèyàn láyé. Tó bá lọ láyé, ò lè lọ́dọ̀ Ọlọ́run bá wọ́n máa ní àbíga ìbí, ò lè bọ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́ fi jáde pé gbogbo ẹni tó bá tiẹ̀ jẹ́ tó fi gùn òkè lálá tó rò kílẹ̀ ní ń bọ̀.
Nínú padà bọ̀ ńlẹ̀.
Ó lọ pààyàn nítorí kí ni? Ẹ̀mí tó lè dá tó lọ pa. Ń jẹ́ àkọ́fàṣà bí iná bahil fatabayyanu, àyè níṣòro ló fà á.
Ṣé wọ́n sọ pé wọn ò ní ìmọ̀ tó náà fi ń gbégbèsè tán gbé yẹn, torí àwọn kan sọ pé adarí wọn náà ló ní kó máa ṣe.
Gbogbo adarí tí kò bá ti mọ Ọlọ́run, tó fẹ́ hàn tipátipá, irú ẹ̀dá bẹ́ẹ̀ yóò ṣiṣẹ́. Ẹ jẹ́ ká wo ibi táyé dé lénìí. Ọmọ tó bínú ẹ̀ gangan ò lẹ́tọ̀ọ́, ò lè dápa dípò ìyàwó, dípò ọkọ. Ọ̀sẹ̀ wa pé adarí kan wá gbéra pé kó lọ pa láńgbájá nílùú tó lófin, ó tó lọ́ba tó níjòyè. Ẹ jẹ́ ká wò ó, ohun tó kàn tẹ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí ni wípé olè agbé erin ló ń dájọ́ olè agbádìyẹ. Ṣọ́rọ̀ mi eyín, ẹni tó ṣèkà gangan gan, ṣùgbọ́n torí páwọn là ń rí lò ó dàbọ̀ ọlọ́pàá tí ó jẹ́ pé a pè wọ́n ní alábòòlú, ẹrú lè mú, torí pé ohun tí wọ́n bá pín, tí wọ́n bá pa, ẹjọ́ ń pín náà ni. Ìgbà tí wọ́n bá pè yín pé ó lè ń jẹ́, ó lè ń jẹ́, ó lè ń jẹ́, ẹ̀ náà ní instrument ẹ̀ ní mọ́tò pé kíní náà kíní kan. Lẹ́yìn tí wọ́n bá lọ bẹ́ẹ̀ náà lè kú bọ̀ fún wọn. Lẹ́yìn tí wọ́n bá lè pé pa fún fá fún fá fún fá fún fá fún fá fún. Òtítọ́ ti kú, bó ti gbà ń ṣàìsàn, ṣùgbọ́n bó ti lè rí wọn lédè wa àkíyèsí gbà.
Èyí ló ń ṣọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ń dáràn wọ̀nyí, tó ń dáràn wọ̀nyí, ṣọ̀pọ̀lọpọ̀ mọ́ wọn ni.
Àwọn tó ń tí wọ́n ń gbé wọn jókòó, tó ń fún wọn nídàálẹ́kọ̀ọ́, tó ń dá wọn lẹ́kọ̀ọ́ pé ẹ lọ ṣe nǹkan báyìí.
But nítorí pé àwọn là ń rí lò. Yes, àwọn là ń rí lò. Ẹ lọ bá lágbájá, ẹ lọ ṣe báwọn kan náà bá sàlẹ̀ wọn. Tíjọba bá kọ̀ tí ò bá lè mú wọn, Ọlọ́run bá ń kọ́. Ta ló bọ́ lọ́wọ́ Ọlọ́run? Ẹ jẹ́ á ṣe ayé nìkan náà ni, àápàdé Ọlọ́run bá. Èmi ṣàmọ̀ kínní kan ni pé olówó wàá sùnlẹ̀, olówó wàá sùnlẹ̀, gbogbo tó ń kú lè jẹ́ láyé ẹsẹ̀ mẹ́fà náà ni. Gbogbo káàkiri tá à ń kó yìí, ẹrù ẹlẹ́rù ni yóò di tẹlómi jẹ́ kan náà. Ẹrù ẹlẹ́rù ni. Fóònù rẹ̀ jọ́ tó bá ti kú, ẹni tí ó mú ti ó ti ń wò ó. Ìyàwó rẹ̀ gan tó ń sọ pé kíní àgìnì kan, ẹni tí ó gbà ti ń wò ó. Ọkọ rẹ̀, ẹni tí ó lò ó ti ń wò ó. Ẹ̀dá kan awámọ̀gbàtà délé ayé àlè ka òǹkà rẹ̀. Ẹ̀dá kan òmọjọ́ tí ó sùn tí ò ní jí mọ́. Ìyẹn ní ká wá rò tá a bá fi lé ayé. Amẹ́ríkà àwa la ní, London àwa la ní, Pakistan àwa la ní, Egypt àwa la ní. Ọjọ́ tá a bá ti kó láyé kò jẹ́ tiwa mọ́. Kí ló wá dé tá à ń ba ayé jẹ́ nítorí pé a fẹ́ jayé? Kí ló dé tá à ń dà lóru? Kí ló dé táwa kan jókòó nìkan pé kò sẹ́nìkan tó lè mú wa? Kí ló dé táwa kan rìnrìn pé a máa dá ogun? Ibi ogun ẹlòmíì ti ń jẹun láyé tá a wà yìí lénìí. Ibi ìbàjẹ́ ẹlòmíì ti ẹ̀ẹ́rẹ́ lòmíì àkàtà dédé hun ọ̀rọ̀ míì tó lè dà lóru, tó lè ba àbòlú jẹ́.
Ibi tí ẹ sọ̀rọ̀ sí, mo sọ pé òótọ́ lẹ sọ. Ẹ wo orúgbà kan tí wọ́n jí àwọn kan kó nínú ọkọ̀ ojú irin tó ń lọ láti Àbújá sí Kaduna. Ọ̀kan lára ẹni tó jẹ́ alágàtà láàrin ìjọba àtẹ̀bí àti àwọn tó jí kó, ó wà lákòdó ọlọ́pàá báyìí. Egypt náà ti mú, ó lóun lọ umura pẹ̀lú ìyàwó àtọmọ. Ìyẹn ìmáàmù máàmù tá à ń sọ̀rọ̀ ẹ̀ lórí nǹkan tẹ̀ sọ. Ẹ jẹ́ ká wá wò ní ipa ẹ̀mí pẹ̀lú nǹkan tá à ń sọ. Àmọ́ gbogbo àwọn adarí ẹ̀sìn, Ọlọ́run gbà fún ẹ̀yin náà lákòókò tẹ́ wà, ó dẹ̀ máa gbà fún yín sí wájú sí náà ni. Ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ kan tí ẹ̀ ń ṣe pẹ̀lú àwọn ìròyìn tó ń jáde wípé tí gbogbo yín pátápátá bóyá ẹ pera yín pọ̀ pé ọ̀nà kí ni ọ̀nà àbáyọ, kẹ̀sì mú àwọn tó ń ṣiṣẹ́ ibi láàrin òun tó ń kọ́ àwọn èèyàn ní òdì ẹ̀kọ́ nípa ẹ̀sìn? Ǹjẹ́ ó láwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé?
Ṣẹ́rí ìtawà gangan fúnra wa tá a jẹ́ lẹ́sìn tá a lè dàrú lókọ̀ jù mẹ́. Lágbájá tó gbé mọ́tò wá fún wa, ǹjẹ́ amọ́ṣẹ́ tó ń ṣe? Àá tó máa ṣàdúrà fún Ọlọ́run dákun má jẹ́ kó bàjẹ́ fún ọ, Ọlọ́run dákun má jẹ́ kó bàjẹ́ fún ọ. Ṣé àmúṣe tí ń ṣe? Àáfàá tó gba mọ́tò lọ́wọ́ olè, kí làáfàá náà? Olè ni. Pásítọ̀ tó gba mọ́tò lọ́wọ́ olè, olè lòun náà. Ṣé kò wá mọ̀ ni? Ṣùgbọ́n tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ nítorí pé kò ní fún ṣèbí nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká wò ó níbi tí èèyàn kan ń bẹ tí ò rí mọ́tò gùn, mọ́tò bíi 100 lè ń bẹ lẹ́lòmíì. Àwọn tó ń gbé wá fún ẹ̀yin ṣe kí ló ń ṣe fún wọn? Kí ló ń ṣe fún wọn? A mọ̀ pé lágbájá báyìí ìwà burúkú ló wá wò ó wá lóun lọ sí Saudi, òun lọ sí Mọ́ra, òun lọ tọrọ àṣẹgẹ̀ fúnlẹ̀ ṣọlọ́run foríjì ṣá. Níwọ̀n tó ti bá ti yàn jẹ́ tó kó tó lọ, níwọ̀n tó pààyàn lẹ́kún kó tó lọ. Balẹ̀ bá dáa fún èèyàn bẹ́ẹ̀, tọ̀sán bá dáa fún ọjọ́ báyà, àárọ̀ bá dáa, tọ̀sán bá dáa, alẹ́ ò lè dáa fún. Àforíjì kan sínú ẹ̀. Ẹni bá pa ìwọ̀n apá náà ni ló fi já tẹ́jẹ́ ń sọ kẹ́nìkan fún yín. Ìwọ tó lọ bá tìyàn jẹ́, tó lọ jálè ní tó lówó lọ́wọ́, bó bá ṣe ń dùn fún yín yóò padà tọ̀. Kò sẹ́nìkan tó ṣèbàjẹ́ tí ò ní padà kábàámọ̀. Kò sẹ́nìkan tó pààyàn lẹ́kún tí ò ní padà kábàámọ̀. Ẹ lọ wo gbogbo ẹni tó ń pa ilé kan lẹ́kún wọ́n fi ń tún lé tí wọ́n ṣe, ọjọ́ alẹ́ ilé tí wọ́n náà ò lè dáa.
Tó ẹ̀yin ará iléeṣẹ́ ti gbọ́ báyìí bó ṣe wà nínú ẹ̀sìn èyí tá a gbà tó yẹ pé a fi pa tìṣẹ̀ṣe títí wa tá a fi pa tì, òun náà ni ó wà nínú ìṣẹ̀ṣe tiwa. Ṣé àwọn ọ̀rọ̀ yìí ǹjẹ́ ó wà nínú Kùránì àbí Báíbù tẹ́ ń kà wípé má ṣe ṣe pé ó jálé onílé kan, ó já òrùlé onílé èèyàn kan, ó wá lọ fi bó títí ẹ, àwọn tó fi bó títí ẹ tó fi dáàbò nígbà tí wọ́n bá lọ, èèyàn kan náà ó ṣeé ṣe kán wá ká òrùlé tiẹ̀ náà nítorí pé ó ti ṣe nǹkan tí ò tọ́ fáwọn kan kó tó dé ipò tí ó wà yẹn. Ẹ wọ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ̀ máa ní o, ṣùgbọ́n àní kásètò ilẹ̀ láì jẹ́ pé a gbọ́ àwọn ìmọ̀ràn pàtàkì kan, pàápàá jùlọ nípa títí àwẹ̀ yìí. Gbogbo àwọn tá a tẹ́ ní pé a ti gbé jùlẹ̀ gẹ́gẹ́ bí nǹkan sọ, wọ́n ní tó bá ń parọ́ kó gbé lẹ̀, ó ti gbé lẹ̀ lákòókò àwẹ̀, òun ṣàgbèrè, ó ti gbé lákòókò àwẹ̀ tá a gbà yìí, àwẹ̀ wá parí nìyẹn. Ǹjẹ́ ó ní àwọn nǹkan tó yẹ kí àwọn tí wọ́n ti tó yẹ pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ nítorí àwẹ̀ wọn wá wọ́ ẹ̀ bọlẹ̀, ǹjẹ́ ó ní nǹkan tó yẹ kán ṣe láti jẹ́ pé wọn ò tún lè padà sínú ìwà bàjẹ́ yẹn mọ́?
Àkọ́kọ́ náà, èmi àti ẹja béèrè lọ́ra wa, ìkànnì wa, tí mọ́tò bá ń bọ̀ á sà fún, bàbá fẹ́ sọdá á sà fún mọ́tò, transformer a lè dúró tí o ká náà fẹ́ sọ kí ẹ̀dá kí ẹ̀ mú tí yó, ṣé kò mọ̀ pé ikú ni? Ta ni ò mọ̀ pé wà tó ń hù dá?
Ta ni ò mọ̀ pé wà tó ń wò dá? Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo àwa fúnra wa là ń dààmú ra wa. Kí n kọ́kọ́ lọ síbẹ̀ yẹn náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ síbẹ̀ yẹn. Àwa là ń dààmú ra wa. Aráàlú ń dààmú ìjọba, ìjọba ń dààmú aráàlú. Ìjọba ò gbádùn, aráàlú ló gbádùn. Ìjọba ń gbàlù, ìlú náà ń gbàjọba. Ṣọ́rọ̀ mi yé? Ṣùgbọ́n ká lọ síbi tẹ́ ẹ bèrè gangan fún rẹ̀, àwẹ̀ ó ti lọ. Èèyàn bá tó pè Ọlọ́run ló mẹ́ni tí ó gbà parí, torí pé à ń dè ní ẹnìkan ò lè sọ pé lè oṣù bá wọn láyé. Máa sọ̀rọ̀ kó o sì rántí pé àwọn tí ń bẹ, àwọn kan ń bẹ tó ń ṣe operations fún oríṣiríṣi tí ò lọ́rọ̀ sọ. Fi ìbẹ̀rù Ọlọ́run sọ̀rọ̀. Tó bá rìn, wọ́n ti kàn bí àwọn kan náà, wọn ò lè rìn láti jọ́ tó ti bí wọn. Oúnjẹ ni wọ́n ń jẹ, ebi ń pa àwọn kan. Aṣọ ni wọ́n wọ̀, àwọn kan nílé rẹpẹtẹ, wọn lálàáfíà láti fi wọ̀. Ká fi bẹ̀rù Ọlọ́run, ká fi lògbà, ká padà sórí ìbẹ̀rù Ọlọ́run tá à ń lò tẹ́lẹ̀.
Nígbà tá a wà nú àwẹ̀.
Nígbà tí a ò sí nú àwẹ̀, tá a tún wá wà nú àwẹ̀, kó má jà sí pé àkọ́tẹ́ ń tanra wa. Ọ̀pọ̀lọpọ̀ ó dijọ́ àwẹ̀ ń sìn, bá ti kírun tán, yóò bẹ̀rẹ̀ sí mutí, ó ti bàwẹ̀ rẹ̀ jẹ́. Ẹlòmíì ò lọ jókòó ló tẹ́ ní ọ̀rọ̀ pé Ó ti bàwẹ̀ ẹ̀ jẹ́.
Ọdúnlédè là ń yọ. Ọdúnlédè là ń yọ ni.
Ẹ fi wọtí nínú ẹ̀sìn tiwa, ẹni tó bá mutí níjọ́ kan ṣo tó ń lọ kírun, ó dẹ̀ 41 days kan lọ́run tó gbàrún ẹ̀.
Ẹni tó bá mu ìgò ẹyọ kan.
Ó bá tẹ̀ fi sẹ́nu ìgò kíni ìdérí ẹ̀ tó mú, ó dẹ̀ 41 days kọ́lọ́run tó gbàrún rẹ̀.
kọ́lọ́n tó Gbàdúrà ẹ̀.
Kọ́lọ́run tó gbàdúrà rẹ̀. Ó wá gbàwẹ̀ 60 and 30 days, ó wá ní wọ́n bàjẹ́.
Ó dà pé ṣé òórùn ló fà á tọ́lọ̀ òfin ní gbàdúrà ẹ̀ nìkan?
Òórùn kọ́lọ́run náà gbọ́dọ̀ súnmọ́ ni.
Ó ní ká má sùn.
Ó ní ká má súnmọ́
Ó dà pé ayì máa wá sórí ètò, ẹ fààyè lẹ̀kẹ́ máa darapọ̀ mọ́ lórí ètò Ká Sálàyé, torí ó dáa káwọn èèyàn máa kọ́ àwọn ẹ̀kọ́ kan nípa bó ṣe kán wíwà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti rí kan múnú ilé yìí sìn pé 40 60 days, ẹni tó bá mọ̀ọ́mọ̀ já 60 days ló máa fi ló fi gbà padà.
Ẹ má mọ̀ọ́mọ̀ já. 60 days ni ó gbà padà.
Mo tún kẹ́kọ̀ọ́ kan sí pé tó bá fi ìdérí ẹ̀ lásán tó kàn fi símú, 41 days ló bá
Kọ́dà Ọlọ́run kò ṣàánú wọn ló ta wà ibi tọ́lọ́run sọ dé, ó ní àwọn mẹ́wàá kan bẹ tí ó wọ̀ náà: ẹni tó mú ọlọ́tí lọ́rẹ̀ẹ́, ẹni tó fẹ́ lọ́kọ, ẹni tó fẹ́ láya, ẹni tó kọjá gan.
Ńgbà tí ó mọ̀ pọ́lẹ́ ti ní kó tó fẹ́ la kọ́.
Nígbà tí ó Ṣùgbọ́n kọ́lọ́run kò ṣàánú ló fi jẹ́ pé kò lè pè rẹ lẹ́ni Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè là wá. Ìwọ tó sọ pé o mọ́tò jẹ́ ìmọ̀mù gan, mo mọ́, mo mọ́, mo mọ́, mo mọ́. Ẹni tẹ́jọ wọnú òde ní mọ́tò, ẹni tẹ́jọ wà nú mọ́tò nǹkan bóyá lọ ṣe ṣìnà, ó dé, ó fara ẹ̀kan ẹ̀ lára ìjọ ọmọ.
Ọlọ́run náà ló ń ṣàánú fún
Ọlọ́run ló ń ṣàánú gbogbo wa, ṣùgbọ́n gbogbo ẹ̀ pátápátápátá, èmi àti ìwọ náà, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wò ó látọjọ́ tá a ti ń parọ́ náà, tá a ti ń kójọ. Àwọn tó kójọ níjẹta, kí ni ìgbẹ̀yìn wọn? Àwọn tó kójọ lánàá, kí ni ìgbẹ̀yìn wọn?
Ṣe rí Ká Sálàyé, afẹ́ fi kinní kan sí bẹ́ẹ̀ pé kí n pè ní ìmọ̀lólàdé ni lábala Ká Sálàyé. Bóyá ọjọ́ Monday la máa ṣe o, àbá béèrè lọ́wọ́ wọn ìjọ tó máa ráyè fún wa ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. A máa gbìyànjú láti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ètò Ká Sálàyé nípa àwọn ìlànà àti ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí mùsùlùmí àbẹ́ni tó ń sin Ọlọ́run tó sì fẹ́ kí àdúrà ń kó gbà níwájú Ọlọ́run. Àgbìyànjú ẹlẹ́yìn ètò ẹ̀ pẹ̀lú ọjọ́ máa sọkún náà, máa fi tẹ̀yìn ara létí kẹ́ máa gbáradì fún wọn lóòrèkóòrè, torí wọ́n ṣe wà yìí àti rí wọn mú mọ́lẹ̀ lé díẹ̀ o. Ìwọ́n náà àgbà fún wa lákòókò tá a wà, àgbà fún wa àtìlẹ́yìn àwẹ̀ o àti lẹ́yìn ìtúná iléyà, Ọlọ́run àgbà fún wa. Máa tẹ̀síwájú lórí ètò Ká Sálàyé. Ẹ àní rìn jù báyìí lọ́nà ní ti ọjọ́ títì ní wọn ká tó kásẹ̀ ńlẹ̀ láàrin ìṣẹ́jú kan. Bàbá, a nílò àdúrà yín, kẹ́ wá dágbére faralé.
Akpẹ́ bá ti ń jẹ́ Allah, gbogbo ojú tí wọ́n ní pátápátá, Nàìjíríà ni wọ́n wà ní, ìlú mi ló wà ní, ìjọkùnrin, ìjọbìnrin, ẹlẹ́sìn kìíní, ẹlẹ́sìn kejì, àti gbogbo àwọn tó wọ̀ mí pátápátá, ìṣòro kan tí ń bẹ nínú ayé rẹ̀ tó lè bẹ́ nìkan sọ, èmi ò lè gbọ́, ìwọ ò lè gbọ́, kò sẹ́nìkan tó lè gbọ́ àfọ̀bà tí ń jẹ́ Allah ní kọ̀kọ̀ ní gbangba. Láti sin lọ, Ọlọ́run dákun bá bíyà rẹ̀, Ọlọ́run bá bíyà rẹ̀. Ohun tó ń pa ẹlẹ́kún tó gbé kalẹ̀ tó ń wètò yìí, Ọlọ́run bá bíyà rẹ̀. Wá gba lẹ́tà yọ, lẹ́tà dùnú, lẹ́tà oríire lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ẹbí, lórí ọ̀rẹ́ rẹ̀, lórí iṣẹ́ rẹ̀. Iṣẹ́ rẹ̀ tó ti dàrú yẹn, láti sin lọ, ọba mi yóò fa àlùbáríkà sí, yóò jí dìde. Tó ti dòkú yóò wá dàlàyé, yóò dàlàyé, àtọ̀tún àtòsì, àtiwájú àtẹ̀yìn àtòkè. Wọlá Kùránì, wọlá ìjẹkan, wọlá oṣù táwa yìí, oore ìdùnnú, ọlá ìdùnnú, epo ìdùnnú, Ọlọ́run kó bá ṣe bẹ́ẹ̀ fún ẹ. Ilé iṣẹ́ Kaftan TV, má jẹ́ kó bàjẹ́ Ọlọ́run bá, má jẹ́ kó bàjẹ́ Ọlọ́run bá. Ọ̀rọ̀ tiẹ̀ náà má jẹ́ kó dàrú, má jẹ́ kó bàjẹ́, má jẹ́ kó túká, má jẹ́ kó jóná. Allahumma lakal kull wa bika likul wa minka likul wa ilayka likul wa anta likul wa kullu kul bi rahmatika ya arhamar rahimin. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim taslima. La hawla wa la quwwata illa billahi aliyyil azim.
Ẹ ṣé púpọ̀, ẹ̀yin ará ilé, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.